A kò lè fowó rà. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Ẹ ṣáà jẹ́ ju ìsàlẹ̀ kẹ́. Òkè ẹ̀ náà ni. Òkè ni bá mi wò. À á ṣí dáadáa ni, à á fọ̀ mọ́, à á tún fọ̀ sómi.
1 month ago.
Yeah, I'm now in Falcon.
Huh?
Just outside Godalming now.
Oh, right.